Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orí ìkànnì Face TV Africa ní a wà yìí. Ìròyìn tí ń jà ròyìnròyìn lóríṣiríṣi nípa MC Olúọmọ tí gbogbo èèyàn mọ̀ sí Akínsànyà Àyìndé. Níyì ni a gbọ́ wípé MC Olúọmọ ti ń ṣèpàdé pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ìlú Èkó. Àmọ́ ìròyìn tó fi ń tó wa létí ni wípé gbogbo àwọn ohun tí wọ́n ń sọ kákàkiri nípa MC Olúọmọ, àwọn kan ní kò rí bẹ́ẹ̀, àwọn kan ní ó rí bẹ́ẹ̀, àwọn kan ní pé bóyá wọ́n kọ̀ lọ wá ọ́díò kan láti fi ba MC Olúọmọ jẹ́ ni. Àmọ́ gbogbo ohun tí a fẹ́ sọ lénìí ó dá lórí MC Olúọmọ, torí wípé ìròyìn tí ń jà kákàkiri wípé MC Olúọmọ ti ń threatening àbí ó ti ń dúnkokò mọ́ àwọn ọmọ Ìgbò ní ìpínlẹ̀ Èkó. Àwọn kan ń sọ̀rọ̀ wípé ṣé MC Olúọmọ, ṣé ọmọ Bọ́lá Ahmed Tinubu ni? Kí ni nǹkan tó fà á tí MC Olúọmọ ṣe máa gbé ọ̀rọ̀ òṣèlú sórí débi wípé ó máa máa sọ níta gbangba wípé ẹnikẹ́ni tó ò bá ti lè dìbò fún APC kò gbọ́dọ̀ jáde? Èyí la fẹ́ gbé yẹ̀wò lénìí. Tí a bá wò ó, MC Olúọmọ ó ti ń ṣe òṣèlú bọ̀ láti ọdún 1999 nígbà tí olóyè Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣèlú láti di ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní pé MC Olúọmọ jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọmọ tí olóyè Bọ́lá Ahmed Tinubu máa ń lò. Àmọ́ MC Olúọmọ ti jáde fún ara rẹ̀ láti sọ wípé olóyè Bọ́lá Ahmed Tinubu ò kì í ṣe ẹni tí ó máa ń rán òun ní iṣẹ́ burúkú tí àwọn èèyàn rò pé ó máa ń ṣẹlẹ̀ nílùú Èkó, pàápàá jùlọ torí wípé òun jẹ́ ọmọ onímọ́tò ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn fi máa ń rò wípé bóyá òun jẹ́ ọmọ burúkú. MC Olúọmọ sọ wípé òun ò mọtí rí, bẹ́ẹ̀ sì ni òun ò kí ń mu sìgá mọ́. Àmọ́ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn máa ń rò wípé èèyàn burúkú ni MC Olúọmọ. Àmọ́ tiwa ni wípé ẹ jẹ́ kí ìbò tó ń bọ̀ níjọ́ Sátidé yìí kí ó lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, kí olúkálukú dìbò fún ẹni tó bá wù ú, torí wípé tá bá ní ká dá wàhálà sílẹ̀, ọwọ́ wa lè má kà mọ́. Àwọn agbófinró sọ wípé ọ̀gọ̀rọ̀ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi ìlú Èkó, bíi Rivers, bíi Delta àti Bauchi ni wọ́n fura sí wípé wàhálà lè bẹ́ sílẹ̀. Àmọ́ àwọn agbófinró ní wípé àwọn ti gbìyànjú láti kó àwọn ọlọ́pàá yanturu sígboro ní ọjọ́ Sátidé. Èmi máa rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn Ìgbò, wípé kí gbogbo wa fira wa ṣèkan, torí wípé gbogbo wa la jọ ń jẹ nílùú Èkó, a sì gbọ́dọ̀ jẹ́ kí àmù Èkó kó fọ́. Èyí ni a máa máa sọ fún wa wípé ẹ jẹ́ ká jáde ní ọjọ́ Sátidé. MC Olúọmọ ò sọ wípé kí àwọn èèyàn má jáde, àmọ́ nígbà tó ti sọ wípé òun ò sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, kí gbogbo wa túyàyà túyàyà jáde ní ìwòye ọ̀la láti ṣe ẹ̀tọ́ wa, torí pé a lẹ́tọ̀ọ́ láti dìbò fún ẹni tó bá wù wá. Àti Yíbò àti Yorùbá àti Haúsá, gbogbo wa la jọ lẹ́tọ̀ọ́ láti dìbò fún èèyàn tó bá wù wá, torí wípé àwa la mọ̀ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ dájú wípé ìlú Èkó àjùmọ̀ṣe gbogbo wa ni. Ẹ jẹ́ ká dìbò fún ẹni tó bá wù wá lọ́kàn, ká má dá wàhálà sílẹ̀, ká má dá jàgídíjàgan sílẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ wípé àwọn ò ní gbà. Á ní jù báyìí lọ lórí ètò wa. Ó dìgbà kan náà.
Kò ṣèjà, kò ṣe wàhálà, kí la fẹ́ fi tún ṣe PVC wa? A lè máa dúró síbẹ̀. Yorùbá wa tó máa tètè débẹ̀ láàárọ̀ kí òun Yorùbá wa kọ́kọ́ ṣe kí ni àkọ́kọ́ dìbò tán. Tàbá wá dìbò tán, tá a máa wòrán yí pé a ti bẹ̀ yín, ẹ lè sọ pé ẹ ti gbọ́.
Tẹ́ bá ti ṣe mistake, ó má ti yé yín. Tẹ̀sí ní pé mistake ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ pé ilẹ̀ líìkì lọ́wọ́, ó ti yé yín. Sọ fún wọn, a ti bẹ̀ wọ́n, tọ́ba dìbò fún wa. Ẹ jọ kò ṣèjà, ẹ lọ bá wọn pé ìyá Ṣùkùdì, please, if you no wan vote for us, please sit down for home o. Ó ti yé yín, sit down for home o. Àtọmọ onílé kùnú ẹ̀ o. Thank you very much. Ẹ jáde ká lọ ṣe kí ni, ká lọ dìbò.
Mo fọlọ́wọn ọba mi lẹ̀, mo dẹ̀ kó lórí ìgbàgbọ́ mi, mo kó lórí nǹkan tó bá wọn lẹ́nu kó fẹnu sọ. Let them say, it's no concern me. Kán sọ, kán sọ, kò mú mi. Ìwọ tó bá ní proof anything, èèyàn tó bá pààyàn, wọ́n máa padà pa á ni. Èèyàn tó bá ń ṣèkà, wọ́n máa padà ṣèkà fún ni. Èèyàn tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, wọ́n máa padà ba tọmọ ẹ̀ jẹ́ ni. Èèyàn tó bá ń ṣe dáadáa, tó ń nu omi ojú èèyàn nù, Ọlọ́run Ọba máa padà ṣàánú òun náà. That is Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lọ́wọ́ èèyàn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti gbé jáde lóríṣiríṣi, ẹ sọ pé ó gbọ́ ọmọ onímọ́tò jáde, ó gbé kinní kan jáde, gbákàwó kan, ó mọyì lot èèyàn tó ń jẹun bẹ̀ in 36 states. Lọ́wọ́ a lot, a lot, a lot nínú nǹkan táwa dẹ́ ní, níwọ̀nba ti wá, níwọ̀nba tèmi ní, níwọ̀nba mi ṣóyẹ sí iyọ̀ oyin rẹ̀ lọ́bẹ̀. I try my best, believe me. Èmi ò kàn ń pariwo ni, mo ń ṣẹni tó máa ṣe nǹkan fún Táyé tó máa sọ fún Kọ́hìndé. No, no. Èmi ò dẹ́ ń gbóúnjẹ lẹ́nu èèyàn, èmi ò ń bá tèèyàn jẹ. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ní nǹkan tó ní kálukú bá ṣe á bá lọ́jọ́ ọ̀la ẹ̀. Believe me, please. Ẹ̀yin èèyàn mi, mo fọlọ́wọ́n ọba bẹ̀yìn, mo fẹ́ ẹlẹ́dàá yín bẹ̀yìn. Ìwọ tó bá ro bad sọmọ lọ́mọ, rántí pé máa ro bad sọmọ ẹ o. Ìwọ tó bá ṣàánú ọmọ lọ́mọ, rántí pé máa ṣàánú ọmọ tiẹ̀ náà. Sóye ní abroad lẹ́nu ìwé ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jẹ́ ká gbárùkù pọ̀, ká gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ká gbé dé ipò ààrẹ Nàìjíríà, ká dẹ̀ wá fi àdúrà ká fi tì í pé kọ́lọ́run ọbẹ̀ Elédùmarè kó ṣíjú àánú wa, kó ṣì wò wọ́n lójú lágbọ́rọ̀ lọ. Mo mọ̀ para ń kọ àwọn èèyàn o, believe me, mo mọ̀ para ń kọ àwọn èèyàn, but gbogbo a gbọ́dọ̀ jèbù rẹ̀, a gbọ́dọ̀ gbà fún Ọlọ́run Ọba látàrí èèyàn kan, kọ́mọ tiwa náà lè ṣe kíni, kó lè nà lóbaríkà. Àkàndá ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, àkàndá ni o, believe me, because àwa súnmọ́, wàláì, mo súnmọ́ wọn, mo dẹ̀ mọ́ iná náà. Ẹni tí ò fẹ́ kó mi kó lé sí èèyàn lójú ni, ẹni tí ò fẹ́ kó fìyà jẹ ọmọ ọlọ́mọ ni, ẹni tí ò fẹ́ kọ́mọ èèyàn sórí burúkú ni. Ẹ wò lot ẹni táṣíwájú ti gbé nìde, kò ṣeé kà. Ẹ wò lot èèyàn lóríṣiríṣi, ẹ wò gbogbo èèyàn táṣíwájú ti gbé jáde, táṣíwájú ti sọ dèèyàn. Àsìkò ẹ̀ ní káwa náà lè sọ orí ẹ̀, ká lè sọ fún un. Tẹ bá rí mi tí bá dúró taṣíwájú, ẹ wò láti 99, ǹjẹ́ gbọ́ pé mo lọ party mi ìrìnlẹ̀ ayé mi? Ajá òun rorò kó sójú lé méjì. Ẹ lè rí mi party mi ìmọ̀ wàhálà tó wọ́n ti declare mi wanted rè, tó yẹ pé Kútọ́ ni mo gbà sá lọ nígbà Jonathan. Ẹni tó bá rántí nǹkan tí mo ń sọ yìí, wọ́n ti declare mi wanted rè ní March. March ni mo ti ṣe ẹ bá tèmi ní múra nígbà yẹn. Mo tún padà dé nígbà tẹ́lẹ̀ ṣọ́ọ̀kù 3 days. A dẹ̀ dúró, àwa nílé nìyí, à ń ṣọ̀dàlẹ̀. Ẹ fà àwọn kan wà, aṣẹ́wó ni wọ́n. Tẹ́ bá rí wọn ní PDP lẹ́nìí, ẹ̀rí wọn l'APC lọ́la, ẹ̀rí wọn l'APGA lọ́la, ẹ̀rí wọn nẹ́nẹ́ kìíní kan lọ́la. No, tiwa ò rí bẹ́ẹ̀. Our mandate ó stand pa, believe me, believe. Lórí ọ̀rọ̀ aṣíwájú, ẹ̀yọ̀ àwa kò ń bẹ̀, àwa àlè fa aṣíwájú lẹ̀ táyé máa fi parẹ́. Àwọn Yorùbá sọ pé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. Ẹyọ èmi Musiliu Ayinde ọmọ Akínsọ̀yọ̀ ọmọ Musa ọmọ Abẹ́bí, ẹyọ mi kò ń bẹ̀. Aṣíwájú máa tẹ̀lé tòde kọ́. Ẹ bá bu mi, ẹ bá ní tọ́ọ̀gì ní mí, ẹ bá no tọ́ọ̀gì. Ìwọ tó bá rí mi ibi tí mo ti ṣe tọ́ọ̀gì, mo jáde.
Ẹ mọ ọkọ táwọn èèyàn ṣe máa ń bú mi pé thug ní yíyẹ tí aṣíwájú gbé kí lórúkọ ọ̀gá EFCC yìí náà? No, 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 no. Ribadu. Nígbà táṣíwájú gbé Ribadu jáde, tabako lẹ́kọ̀ọ́, a máa ń tẹ̀lé aṣíwájú káàkiri rally tó bá lọ ṣe. Ńgbà tó gbé Ribadu jáde, táwọn èèyàn bá ti rí wa, bóyá ń ṣó ẹnu TVC, á sọ yìí pé ẹ̀rí àwọn tọ́ọ̀gì Èkó ló ti tẹ̀lé aṣọ. A máa tẹ̀lé aṣíwájú lọ sẹ́ni wí ẹ̀. Nígbà táṣíwájú tún fi Ribadu lẹ̀, tó tún gbàtìkù jáde, tàtún káàkiri lọ, àwa yìí náà ni. Ìgbà táṣíwájú tí gbogbo anybody ń sùn, tó ń sùn, aṣíwájú tún gbé Buhari jáde, àwa yìí náà la tún tẹ̀lé wọn káàkiri tí Buhari ti wọlé. Ṣé èèyàn ọ máa kọ́ séèyàn rárá yìí pé ìkà lélẹ́yìí àbí kíní kan lélẹ́yìí náà lè kọ́ séèyàn lára o? Àwọn eléyìí bá sọ pé do your best and leave the rest. Aṣíwájú máa ṣe nǹkan tó lè ṣe, nǹkan tó bá lè ṣe ló máa ṣe. Ẹ wò ìgbà tó tún gbé Àtìkù jáde, kò síbi tá a lọ. A lọ Ìlọrin, a lọ Bíní, a lọ Èkìtì, a lọ Oǹdó, a lọ Ọ̀yọ́, a lọ Abẹ́òkúta, a lọ Kánò, a lọ gbogbo ẹ̀. Nígbà yẹn, Àtìkù tún kúò ní APC, ó tún bọ́ sí PDP. Ẹ̀yin gbọ́ ipa síwájú kò ń bì kan rí ni látòrí AG, ACN, láti ACN, APC, ṣaṣíwájú kò ń bẹ̀rẹ̀ ẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, èmi fọlọ́wọ́n bá bẹ̀ yìí, mo fẹ́ lẹ́dàá yín bẹ̀ yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.